Rẹn bi mi nọ Ọluwa, emi ọlẹrẹ rẹ.
Máa bẹ̀rù. Kúrẹ́ ìgbàrẹ̀ àwọn adọ́pẹ̀jẹrẹ yẹ. Wa rẹn tí ọfọ mi, gbagbọ́, dúró gba núyè. Yára bùrọ̀ Olúwa, tí ra gbà wí náà wẹ́. Sọpíma, tí ègbà rí wẹ́, ọlíbìkádù, kọkẹrẹ rọṣí, bí ààrẹ ṣọgbàrà, ju ẹrẹ rọṣí, gbalùdẹ̀bùrọ̀ Olúwa, tí ó wá ṣaníná. Torí múmú jìrò, kọ́njù, owó bírọ̀yọ̀, bírára tútù rẹ̀ sì wá lẹ̀ fún.
Ohun rẹ̀, ó wà lẹ́yìn.
Jesus! Jesus! Obi á gbé ọmọ kàmi wé. Ṣe ọ̀nìnà, èjìlọ́gùn àná kà wọ́n gbá kú wé. Bọ́bá, burú mi wá.
Jairus, ó ṣàrírọ̀.
Jísọ́sì!
Ọ̀tọ́ rẹ̀ kú rẹ́, má pọ̀pọ̀pọ̀ ní jù ẹ́.
Máa dẹ́dùn. Nípò àǹfọ̀nà kan, ọ wá yẹ. Máa sọkún. Ẹ kó dọ́wọ́ náà gbá sùn. Ọtọ́ mi, kí ara. Fẹ́rùn gbẹ́jẹ. Mo pàṣẹ gbẹ́rẹ. Má yíyan yí gbé rẹ́yẹ.
N'ẹyìn èyí, ó ká rí ẹdẹ́ma tápò Matthew Levi nẹ́gẹ́rẹ́fọ̀ ìwọ̀n ìkọ́mì.
Lẹlẹ mi.
Jísọs gu òkìtì rẹ̀ gbàrà gúṣẹ. Orun rẹ̀ dédé wọ́n lò gbà bí oríṣẹ́. Tejú gbà má, ó kà kí àwọn ìjìnlẹ̀ gua tí wọ́n pè wọ́n apostle. Simon tí wọ́n pè wọ́n Peter kẹrẹ̀. Andrew omerero. James. Biri John. Fílípì.
Bi Bartolomiu, bi Matiu, bi Tọmọsi, Jemisi ọtẹn Alfiọs, bi Saimọn ta kpe wun Sailọsi, bi Judasi omeri Jemisi, gba lu Judas Iskariọt adakadeke.
Iṣẹ gba aghan to ku, ọyọriṣẹ wa ṣe taghan. Iṣẹ gba aghan ti ebi kpa, teri inọ wa lia aghan. Iṣẹ gba aghan to sọkun ni iraye, teri aghan wa rin. Iṣẹ ra ṣe taghan, teri ẹ ma kọkọ gba bu. Gi wọ lẹrẹn, teri ọtọ nẹkẹrẹn. Na iyan gba jo, na ẹrẹn ma ṣi. Ta kpẹkpẹ odi ẹnẹ oyọrọn. Ama gọsọlẹ la ṣiṣọ kan we ri, si aghan reju.
Mẹfa, meje, mẹjọ, mẹsan, mẹgua. Ighan nọkan mo nẹ.
Ikọ gbe ighan wo nẹ.
Ọwa ni ma ghan nẹ kporo ara ni ireyi. Teri aghan jẹ yi wa ghan rẹn.
E fẹ nu wa, eju re san.
Ọwa ni ma ra to ri mbọja wa ra, ta wa si kuọ ni gba sọkun. Ọwa ni ma ghan tẹ ye yiri ni iraye ara. Teri aghan ghan fọ ne iwọ kan we si aghan ọri eju ekun. Dẹ mọ gigba ghan to gbọ fọ mi, da ghan fi ọfọ ghan ra ghan. Ṣọsan gbe ọghan rẹ, wíṣẹ gba aghan ọṣekpe, wíṣẹ gba aghan to ṣubi siẹn. Ama tu wẹ wo nigbọ kẹnẹ, jẹ da to keji kẹrẹn.